Erinsola Abiola has left the studio, of course. She was one of our guests earlier in the day, but there's a special package for the repose of the soul of the acclaimed winner of that election. Let's hear from Abeokuta as we continue.
Thank you, studio. We are in Gbagura, the residence of the late Chief MKO Abiola, where the Ogun State government is organizing a special prayer to pray for the repose of the soul. The state government is saying a very big thank you to Mr. President for recognizing June 12th as a public holiday and as the Democracy Day in Nigeria. I have with me the Commissioner for Information in Ogun State, Mr. Abdulwaheed Odusile, who is going to tell us more on this program.
It's customary for the government of Ogun State, we celebrate our own, and not just our own, it's an icon of democracy in Nigeria, and that must be one of the reasons that the President Muhammadu Buhari graciously approved the declaration of today, June 12, as Democracy Day in Nigeria instead of the May 29 that had been the case in the past.
Tí obìnrin bá sì jọba, ó dàbí ọba tọ́ba. Ká pe ọkọ síyàwó tí a bá fẹ́ fẹ́yàwó á ní ká pẹ́ ọkọ mẹ́rin. Ìkànnù mẹ́rẹ̀ẹ̀rin ẹyọ kan ṣoṣo tí a lè fẹ́. Wọ́n ní a lè fẹ́ obìnrin nítorí kó lẹ́wà.
So we are really grateful to the president for that.
Ṣùgbọ́n ká rántí pé tí ẹwà ó dà tí ò ní sí mọ́.
And that's why we are organizing this special prayer in conjunction with the family of the Chief MKO Abiola to not just to celebrate him, but to pray for the repose of his soul and to draw attention to what Chief Abiola actually stood for and what June 12 is or means to democracy in Nigeria.
A lè fẹ́ obìnrin nítorí kó ní fámìlì tó dáa, afẹ́ nínú ẹ̀. Tó fámìlì bá kọ́kọ́ bí ìfẹ́ kan náà nìyẹn. A lè fẹ́ obìnrin nítorí kó ní dúkìá olówó. Ìjọ ọlọ́run bá palẹ̀ dúkìá ẹ̀ mọ́ ńkọ́, ìfẹ́ fún ìkú náà nìyẹn.
The price he paid was to bring democracy into this country, because that election galvanized the movement towards the democratic rule in Nigeria in 1999.
Bí o bá sí ìdáwéré àti asínrímọ̀ bá ti ní sùúrù tó mẹ́ẹ̀dọ̀ yóò wá dá gbogbo ọ̀rọ̀ ìròyìn àwọn eléyìí. Asínrín àròyé òní ìlera lóhùn.
And we are really proud that our son in Ogun State was the harbinger of democratic rule in Nigeria.
Ọlọ́run ọba tí ó ń bá yín tù ú bọ̀ láti gbàtẹ́ tí ń tù ú bọ̀, ọlọ́mọ́sàbá ní kún yín lọ́wọ́.
And now, that's why we are celebrating him, and to remind our people that Chief MKO Abiola actually stood for democratic tenets and all good things.
Máa padà lẹ́yìn yín. Ọlọ́run wọlá àná kó wọlé òní kó wọlé ọ̀la. Gbogbo tí jẹ́ ọgbọ́n ọlọ́run tó fi ń ṣe ìwà ẹ̀ṣẹ̀ tó wà nínú ẹ̀, ọlọ́mọ́sà máa bẹ pẹ̀lú yín.
He stood for peaceful coexistence amongst all Nigerians.
Ọlá Muhammad. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
He stood for unity of our nation, and he abhors violence in whatever form. And we are glad that we are proud that our people today are celebrating this June 12 Democracy Day in peaceful manner, no rancor, no
Ẹ ìmáàmù wa ní ìwọ́n jẹ bismillah. Sallallahu alaihi wasallam.
protest, nothing. Because not just in respect of Chief Abiola, but at least to also respect our president, respect ourselves, and to respect our nation, and express our wish for a united, egalitarian society in this country.
Alhamdulillah. Adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Sallallahu alayhi wa sallam.
I also have with me the family secretary, Ramon Abiola, who is going to tell us about the event of today.
Ogun State government has been in support since we start the anniversary of this June 12. That was during the regime of Governor Osoba. And now up to date, and to the current governor, Adedapo Oluwaseun Abiodun, our governor. Glory be to God. And we still want more, but Ogun State is trying.
After this prayer, the state government is moving to MKO Abiola International Stadium in Kuto in Abeokuta to continue with the traditional march past and other activities marking June 12th as Democracy Day in Nigeria. Thank you, studio.
Very much coming from the heart of the matter. That's the Abiola family home there, and reporter was right there. You can trust NTA to get you that. Before we go, of course, guest Modibo Ibrahim has already given his final take on the program.